Yorùbá bọ̀, wọ́n ní ìbẹ̀rẹ̀ ogun là á rí, ẹnìkan kì í mọ̀ parí rẹ̀ o. Ogun Israeli àti Hamas ń peléke sí o, bí ọ̀pọ̀lọpọ̀ òbí ṣe di aláìlọ́mọ láyé, tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà di aláìlóbìí láyé o. Àdó olóró ojú òfurufú orílẹ̀-èdè Israeli kan ti ṣekú pa èèyàn tí kò dín ní 35 ní Gaza. Ìròyìn ní ilé ẹ̀kọ́ kan tí àwọn ọmọ ogunléndé ń lọ, èyí tí àjọ ìṣọ̀kan àgbáyé UN ń ṣàkóso rẹ̀, ní àdó olóró náà kọlù. Àwọn akọ̀ròyìn abẹ́lé tó fi ìdí ìròyìn náà múlẹ̀ pé ọkọ̀ òfurufú ojú ológun kan ló ju mísáì láti òkè sí àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ àwọn ọmọ náà tó wà ní Nuseirat. Àwọn fídíò tó tẹ̀lé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣàfihàn yàrá ìkẹ́kọ̀ọ́ tó dàwó àti àwọn òkú ènìyàn tó wà níbẹ̀. Iléeṣẹ́ ológun Israeli ti sọ ṣáájú pé ilé kan tí òun gbàgbọ́ pé àwọn ọmọ ogun Hamas wà lòun sọ àdó olóró sí, èyí tó ṣekú pa nǹkan bíi 20 sí 30 lára àwọn ọmọ ogun náà. Ìjọba Gaza tí Hamas ń darí sọ pé ọ̀rọ̀ tí.